Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi, a ti mọ ọjọ́ tí fíìmù Alágbàlá apá kejì tí yóò jáde o. Alágbàlá láti ọwọ́ Ọdúnládé ọmọ Adékọ́lá. Ẹ̀ ó kú mọ arákùnrin yìí, ẹ̀ dẹ̀ mọ̀ wípé fíìmù tí àwa àti àbá ti mú wá fún yín wípé kí ẹ lọ wò, ó yẹ kẹ́ mọ̀ pé legit ni. Àwa ò ń ṣe channel tí yóò máa fúnyàn lófo. Ẹ̀yin tèmi, fíìmù yìí Alágbàlá àti mọ̀jọ́ tí yóò jáde o. Ení eléni yìí òní fíìmù Alágbàlá yóò jáde o. Ọdúnládé Adékọ́lá ó ti post rẹ̀ sí orí OAFP TV. Ẹ mọ̀ wípé orúkọ channel Ọdúnládé Adékọ́lá nìyẹn. Ó ti lọ post rẹ̀ síbẹ̀ o wípé èní ni fíìmù ọ̀hún yóò jáde. A máa wá ṣe yín ní àǹfààní kan, a máa ṣe yín ní oore kan. Tí fíìmù ọ̀hún tí ó bá ṣe ń drop báyìí, a ó máa post rẹ̀ sí, a ó máa sọ fún yín wípé fíìmù ọ̀hún ti jáde, wípé kí ẹ lọ wò ní orí OAFP TV. À ń polówó fún Ọdúnládé Adékọ́lá ni, àwa kọ́ ni à ń ṣò fíìmù ọ̀hún. Ẹ gbìyànjú ẹ̀túyáyá ẹ̀túyáyá tí fíìmù ọ̀hún tí ó bá jáde, ẹ gbìyànjú láti lọ wò ó. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Níbí láti máa ń ṣe review nípa àwọn fíìmù tí ó ń bọ̀ lọ́nà àti àwọn tí ó ń ṣò lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí ó ti ṣò sẹ́yìn. Ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button. Ó di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dìgbà.